Ní ibi iṣẹ́ Mrs Oseni, aago 3 ti lù. Mrs Oseni gbé báàgì rẹ̀, ó tara ṣàṣàṣà, ó rìn kánmọ́nkánmọ́, ó di yàrá àwọn olùkọ́, ìyẹn staff room ti Mrs Popo. Bó ṣe ń débẹ̀, Mrs Popo náà ti ń jáde bọ̀. Àwọn méjèèjì kíra wọn, ló bá rìn síwájú, ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn níbi tí wọ́n gbé e dé láàárọ̀. Mrs Popo sọ fún Mrs Oseni wípé bí iṣẹ́ ò pẹ́ ní ẹnìkan pẹ́ṣẹ́, ọ̀rẹ́ mi dáadáa ní yín, n ò sì lè fọ̀rọ̀ yín falẹ̀, báwo ni ká ṣe ṣe? Mrs Oseni dáhùn wípé ṣèbóni jẹ́ ọjọ́ Jímọ̀, ọ̀la náà la máa lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, kó tó di pé a tiẹ̀ gbéra rárá, ẹ mú fóònù kẹ́ ẹ pe ọ̀rẹ́ yín tó sọ fún yín yẹn gangan, mo fẹ́ fi tí ara mi gbọ́. Ọ Mrs Popo ní kí ni ó yá, mi ò ní credit, ẹ̀yẹ mú fóònù tí yín wá. Bó ṣe gba fóònù rẹ̀ rèé, ló bá tẹ nọ́mbà ní fóònù bá dún pínrínpínrín. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì lẹ́ni tọ̀hún bá gbé e. Hello, ni Mrs Popo bá ní, hello, èmi ní o, Mrs Popo. Ah, ọ̀rẹ́ yín aládùúgbò yín. Ló bá kíra wọn títí títí, ló bá ní ẹ má bínú, ọ̀rọ̀ tá a jọ sọ ní àná mà ni mo ní kí n tiẹ̀ tún béèrè pé ọ̀rẹ́ yín tó sọ̀rọ̀ yẹn fún yín gangan ná, níbo lòun ń gbé? Ló bá ní à, Ẹdó ló wà o, Ẹdó pàápàá ló ti rí kinní yẹn lórí ayélujára. Ẹdó náà sì ni ọ̀rẹ́ rẹ̀ tó sọ wípé ọmọ yìí o, wípé òun gangan nìyá ẹ̀, pọ́mọ tó ń wà òun nìyá ẹ̀. Mrs Oseni dáhùn lórí fóònù wípé ẹ ṣeun o ìyá mi, ẹ máa gbàlejò lọ́la, èmi àti ọ̀rẹ́ mi a máa dé ọ̀dọ̀ yín lọ́la. Eré ni arábìnrin yìí pé o. Nígbà tí Mrs Oseni délé, ó sọ fún àbúrò rẹ̀ wípé wo ọ̀la mò ń rìnrìn àjò, Ẹdó sì ni mò ń lọ. Ìyẹn bá ní à, kò burú o. Mrs Oseni gbéra ní nǹkan bíi aago 6, ó lọ kí ọkọ rẹ̀ nílé ìwòsàn, ó gbé oúnjẹ fún un, wọ́n tún jọ ṣe gbóngbòngbòn síra wọn bí wọ́n ṣe máa ń ṣe. Ṣe bí àwọn ọlọ́pàá ò tí ì sọ fún Mr Oseni ibi tí wọ́n bá iṣẹ́ dé. Wọ́n fẹ́ bá iṣẹ́ náà débi pé wọ́n rí ọmọ náà báyìí kí wọ́n tó sọ fún un, ṣùgbọ́n wọ́n fi ọkàn rẹ̀ balẹ̀ wípé gbogbo nǹkan ń lọ déédéé o. Lẹ́yìn wákàtí kan tí Mrs Oseni ti jókòó, tí òun àti ọkọ rẹ̀ ti jọ ń wojú ara wọn bí àlejò, ó tún dìde, ó sọ fún wípé ọlá o, àwọn ará abiṣẹ́ wọn ìkànnì wọn fẹ́ ṣe nǹkan ní Ẹdó, òun á sì fẹ́ bá wọn débẹ̀, àárọ̀ ni àwọn á ti jí lọ. Ọkọ rẹ̀ fi mú dá a lóhùn. Ńgbàlẹ̀ ọjọ́ kejì mọ́, Mrs Oseni mú káàdì rẹ̀, ó lọ gbowó lẹ́nu machine, ó gba owó sọ́wọ́ dáadáa. Bó ṣe gba ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Mrs Popo lọ rèé. Mrs Popo sọ fún wípé ọkọ òun ò lè jẹ́ kóun lọ rìn àjò, pé ṣùgbọ́n ọ̀rẹ́ òun tó sọ fún òun yìí ti pe ẹni tó pè láti Ẹdó, ẹni náà sì ti ní tí wọ́n bá ti dé o, òun á mú wọn dé ọ̀dọ̀ ẹni tó sọ pé òun ni ìyá Adéwálé, ṣùgbọ́n òun á gba ₦150,000 lọ́wọ́ wọn kóun tó mú wọn débẹ̀, nítorí òun ò ṣiṣẹ́ lásán. Mrs Oseni ní kò sí wàhálà, kò sí wàhálà, mo fẹ́ mọ ẹni tó, ohun tèmi ń bá kánsìn ni pé ẹni tó bí ọmọ yẹn fọ́kọ tèmi lèmi fẹ́ mọ̀. Màá san owó yẹn sẹ́, ha, mo máa san. Irọ́ tó ń pa, tó ń yí bọ́rọ́, tó ń yí bọ́rọ́ látijọ́ ọjọ́ yìí, mo fẹ́ gbámú lọ́rùn ọwọ́ ojú àjà. Báyìí ni Mrs Popo ṣe mú Mrs Oseni dé ọ̀dọ̀ arábìnrin tó ní Ẹdó yá. Báyìí ni wọ́n ṣe gba ibùdókọ̀ lọ, ó di ọ̀nà Ẹdó. Ha, obìnrin. Nígbà tí wọ́n dé Ẹdó lẹ́yìn wákàtí tí wọ́n fi rìn, arábìnrin tó mú Mrs Oseni dé Ẹdó sọ wípé madam, mo ní láti jẹun, ilé oúnjẹ kan ní bẹ́ńbẹ́ǹ, ẹ wá lọ ra oúnjẹ fún mi. Báyìí ni Mrs Oseni ṣe ro oúnjẹ fún òun, ò lè jẹun, ara rẹ̀ ò balẹ̀. Arábìnrin náà sì farabalẹ̀ jẹun. Lẹ́yìn tí wọ́n jẹun tán, bẹ́ẹ̀ ni ara Mrs Oseni ń gbọ̀n. Gbogbo ohun tí ṣà ń bẹ lẹ́mìí rẹ̀ ni pé àníṣe ń mójú mi dé bẹ́ẹ̀, ah, ìgbéyàwó yìí. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ń lọ, arábìnrin tí wọ́n wá bá wọ́n ní ìyẹn ń ṣe irun onídìrí ni. Wọ́n ní á dáa kí wọ́n ní sùúrù kó parí irun tí wọ́n ń ṣe. Nígbà tó parí irun tó ń ṣe tán, ó sọ fún Mrs Oseni wípé kó kọ́kọ́ fún òun ní ₦150,000, ọ̀rọ̀ àdéhùn tí òun sọ fún ọ̀rẹ́ òun tó sọ ọ̀rọ̀ náà fún lórí fóònù. Mrs Oseni ní dira wá ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sọ fún wọn wípé ẹ jẹ́ kí n fún yín ní ₦100,000 ní kété tá a bá ti dọ́dọ̀ obìnrin tó bí ọmọ fọ́kọ mi hun, tí mo fojú ara mi rí, tí mo ṣe fídíò. Mi ò lọ́bẹ̀ láti lọ́ọ́ bá jà o. Àwọn náà ní ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ ti ṣèlérí pé ẹ ní jà, ó dẹ̀ lóun ò ní jà. Arábìnrin tọ̀hún sọ pé rárá o, ₦150,000 yẹn òun á gbà, yóò sì pé. Báyìí ni arábìnrin ṣe gba ₦150,000, ìyẹn ni tí wọ́n lọ bá ní Ẹdó.
Arábìnrin tó mú wọn lọ sí Ẹdó, ọmọ Ẹdó náà ni òun náà ṣe. Arábìnrin náà sọ fún yín pé, ṣe mọ̀ pé tí ní tí bá mú yín débí, ẹ ó fún mi ní ₦50,000 tèmi. Ló bá sọ fún yẹn wípé ẹ má ṣe yọnu, tá a bá dẹ́kun ọmọ yanjú títí yín. Ìyẹn náà bá tó takú pé rárá o, ẹ fún mi ní ₦50,000 tèmi. Ṣe mọ̀ pé mo fẹ́ ẹ̀mí mi wéwo látònídìí Èkó torí pé ẹ fẹ́ wá mọ ẹni tó bímọ fún ọkọ yín, kò wá yẹ kí ẹ pa owó tèmi lára. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ yìí débi tí wọ́n sọ dé, Mrs Oseni dáhùn wípé cash tí mo gbà lọ́wọ́ ₦200,000 ni, èyí tó kù yìí náà láti wọ ọkọ̀, ṣùgbọ́n ń transfer owó yẹn sí yín, ẹ má worry. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú fóònù rẹ̀, ó sì fi owó náà ránṣẹ́ sí arábìnrin yìí. Báyìí ni wọ́n ṣe gbé ọ̀kadà. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ń lọ, wákàtí kan gbáko ni wọ́n fi dúró níwájú ilé tí wọ́n lọ yìí. Bẹ́ẹ̀ ni obìnrin tọ̀hún ṣáà ń pè lórí fóònù lọ́tùn lósì, lọ́tùn lósì. Arábìnrin tọ̀hún jáde, ojú rẹ̀ jọ Adéwálé. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Mrs Oseni ti rí ló ní, "Hell, ẹni bímọ fọ́kọ mi rèé." Ló ti ń kúrú, ló ti ń ga, bẹ́ẹ̀ ló ti mú fóònù rẹ̀, ó ṣáná sí i, ó gbé kámẹ́rà síta, ó sì bẹ̀rẹ̀ sí ní ká obìnrin náà bí obìnrin náà ṣe ń bọ̀. Àfi bí ìgbà tárábìnrin náà mu igbó. Ó súnmọ́ Mrs Oseni, àfi wòyì wòyì. Bó ṣe ń lọ, Mrs Oseni náà ní ń pariwo wípé, kí ló dé tẹ́ máa yà mí ní fọ́tò? Mo mọ̀ yín rí ni, àbúrò yẹn wo leléyìí? Ṣé ẹni tẹ́ mú wá leléyìí? Kò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu Mrs Oseni tàbí ẹni tó mú Mrs Oseni wá. Mrs Oseni bẹ̀rẹ̀ sí ní pariwo pé, "Ah, mo ti mọ̀ náà, ìwọ ló bímọ fọ́kọ mi." Ló bá mú fóònù rẹ̀ fún arábìnrin kejì tó mú wá pé kó máa ya òun bó ṣe ń na òun yẹn, wípé gbogbo ayélujára ni yóò mọ̀, èmi ni obìnrin tó bímọ fún ọkọ ẹ̀, tó o ti fi ọmọ tó o bí, o ti fi da ìgbéyàwó mi rú. Ló bẹ̀rẹ̀ sí ní pariwo. Ibẹ̀ ni arábìnrin tọ̀hún ti dúró, ìyẹn ẹni tí ń na Mrs Oseni lọ́wọ́. Kódà wọ́n jọ nara wọn ni, torí Mrs Oseni náà ya aṣọ rẹ̀. Ohun tí ń bẹ lọ́kàn tiẹ̀ ní fi ń bá obìnrin tọ̀hún jà, láì mọ̀ fún un wípé arábìnrin tọ̀hún yìí ní squishy lórí díẹ̀. Ìyún ń sọ wípé ó sì wá máa yà mí láì béèrè lọ́wọ́ mi kó máa yà mí, ṣé mo mọ̀ ìyá ẹ rí ni? Gẹ́gẹ́ bí àṣà wọn tí wọ́n máa ń ṣe láṣà, torí ohun tó burú ni kéèyàn máa bú bára ẹni jà, ká máa bú ìyá ara ẹni. Ṣùgbọ́n nínú gbólóhùn bí ìjà náà ṣe lọ, bí wọ́n ṣe sọ́nà, lẹ́yìn tí arábìnrin wa gbọ́ gbólóhùn tí Mrs Oseni sọ wípé, "Ah, ọmọ tó bí fọ́kọ mi, ó ti da ìgbéyàwó mi rú," arábìnrin dúró, ó kọjú sí ẹni tó mú Mrs Oseni wá, ó pè ní orúkọ tó ń jẹ́. Ó ní, kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn bá ní, "Ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ní ọ̀sẹ̀ tó kọjá wípé ọmọ tẹ́ ẹ rí lórí ayélujára, tẹ́ ní ọmọ yín ni, pẹ́yìn lẹ bí ọmọ yẹn fún ọkùnrin yẹn ńgbà tẹ́ ẹ jà, òun ni ẹ padà wá sí Ẹdó. Báwo ni mo sọ fún ẹni tẹ́sí ń wò yìí ni ìyàwó ọkùnrin tá à ń sọ náà. Bárábìnrin ṣe ní, "Ah, ooo, Màmá Ibùbẹ, ẹ ṣe ń ṣe báyìí, wọ́n ń ṣeré ń tèmi kàn ń catch cruise ń tèmi ni." Ẹ́ Mrs Oseni wojú arábìnrin tó mú wá látòdìdí Èkó, ó tún wojú arábìnrin tí wọ́n wá bá ní Ẹdó tó ṣẹ̀ṣẹ̀ mú ọ lọ sọ́dọ̀ arábìnrin kẹrin tó na Mrs Oseni. Ó ní, kílẹ̀ ń wí? Lárábìnrin tí ó bá Mrs Oseni wá ń sọ wípé, èmi kàn ń catch cruise lọ́jọ́ yẹn ni, a kàn ń ṣeré lórí íńtánẹ́ẹ̀tì ni, padà ṣe ń rìn lórí bọ̀ lórí ayélujára tí mo rí ọmọ yẹn, ó dẹ̀ jọ ọmọ mi lóòótọ́. Ló bá pe ọmọ rẹ̀ kan jáde, ló ní ṣe rí i lóòótọ́ àti ní òdòdó, ọmọ náà jọ Adéwálé. Ó ní èmi kò ń ṣeré, èmi kò ń ṣeré ń tèmi ni. Ni arábìnrin tí ń ṣe ìyá Ìbùbè, kì í ṣe èyí tó mú Mrs Oseni wá láti odindi Èkó, èyí tí arábìnrin tó mú Mrs Oseni láti odindi Èkó lọ bá tó ń ṣerun kó tó di pé wọ́n wá lọ bá eléyìí tó na Mrs Oseni, ló bá ń sọ wípé bí eré wo lẹ wá ń ṣe yẹn. Ṣe bí ngbà tẹ́ ẹ̀ ń sọ fún mi ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. A sọ̀rọ̀ yẹn láti àárọ̀ di alẹ́ ọjọ́ kejì kan pàápàá, ìjì sọ fún mi pé bẹ́ẹ̀ ló ṣe rí. Kí lẹ̀ ń sọ yìí? Arábìnrin tó ń wá béèrè lọ́wọ́ arábìnrin ìyá Ìbùbẹ̀ yẹn wípé torí ìbò ní ọkọ ẹ̀, ló bá ní, ẹ ṣé ńgbà tí mo sọ fún yín, ṣé mo rán yín pé kẹ́ bá mi sọ fún yàn, àbí kí lẹ̀ sọ tó ń dùn lẹ́nu yín? Èmi ń ṣeré ń tèmi nìyẹn, mo dẹ̀ ti sọ fún yín nìyẹn. Ṣé mo wá ní kẹ́yìn bá mi lọ sọ fún ẹnìkan pé mo sọ bẹ́ẹ̀? À, ẹ jọ̀ọ́, ẹ má kó ṣì bá mi. Kí ni gbogbo eléyìí ń sìn? Ah, gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀, tí wọ́n ń bára wọn jà, tí wọ́n ń jù sọ́tùn, tí wọ́n ń jù sósì, Mrs Oseni wá ibì kan ní ibi ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti lù àlùdẹ̀mu. Ó kọ́kọ́ jókòó, ó káwọ́ gbéra. Àwọn méjèèjì, ìyẹn arábìnrin tó na Mrs Oseni àti ìyá Ìbùbẹ̀ yìí, wọ́n gbalura wọn.
Wọ́n pariwo léra wọn dáadáa. Bí wọ́n ṣe gbálura wọn tí wọ́n ń ja ìjà wọn, ìjà ẹlẹ́ṣẹ̀ẹ́ kọ́ o, ṣùgbọ́n wọ́n ta ohùn síra wọn dáadáa. Mi ò like ìwọ oṣù tó máa ń wù yẹn, kí ni gbogbo eléyìí náà? Ah, kí ni kan, kí ni kan? Ní tọ̀hún náà bá ní orí ẹ pé rárá rárá, ṣé bí mi kò sọ̀rọ̀ ń tèmi ni ìwọ wá gbé ọ̀rọ̀ tèmi, wá gbé lọ sódìndí Èkó. Ẹ madam, ìyẹn arábìnrin tó bá Mrs Oseni jà, ó wá kọjú sí Mrs Oseni, ó ní, ẹ madam, ẹ gbọ́ná, ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe níṣẹ́ lọ́wọ́? Tẹ́nìkan bá tẹ̀ wá bí wọn fọ́kọ yín, ẹ wá ń gbéra bọ̀ látòdìndí Èkó wá sílùú Ẹdó, ẹ fẹ́ wá bẹ́ẹ̀ nìyẹn jà àbí? Ó dáa, èmi mo bímọ fọ́kọ yín, ẹ ṣe ohun tó bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mú aṣọ tó so mórí, ó yọ dànù, ó so, ó mú èyí tó wọ̀ síbi ẹsẹ̀, ó fà sókè, ó ní ẹ ṣe ohun tó bá fẹ́ ṣe. Àsìkò tóbìnrin yìí ṣe ohun tó ṣe yìí kò jẹ́ kí ọ̀rọ̀ yìí yé Mrs Oseni mọ̀. Ń wò pé àbí wọ́n ń dìbọn ni, kò yé òun mọ̀. Ló bá sọ fún arábìnrin náà pé mi ìwà bá yín jà, mo kàn fẹ́ fi ìdí òtítọ́ múlẹ̀ fún ọkọ mi ni, nítorí irọ́ tó pa ti pọ̀ jù. Ó kàn pa oríṣiríṣi irọ́ ni, ó parọ́, ó ń parọ́, kódà ó lù mí lórí ọ̀rọ̀ yìí. Mi ò wá bá yín jà o, àǹtí, ẹ kàn sọ fún mi pé bẹ́ẹ̀ ni, ẹ wò, kódà máa ń fún yín lówó pàápàá. Lárábìnrin náà bá ní, àǹtí, ẹ má jẹ́ ń tàn yín, bóyá ọkọ yín dúdú ni, bí yóò funfun ni, bí yóò pupa ni, bí yóò kúrú ni, bí yóò ga ni, ń tiẹ̀ mọ́, ẹ má jẹ́ ń tàn yín, mi ń ṣeré ń tèmi ni o. Mrs Oseni káwọ́ lérí, ó ní mo gbé o, wàhálà mi rè o. Ló bá sọ fún arábìnrin tí wípé ó tẹ̀ ti da, ẹ bá gbówó mi, ẹ bá mi gbé owó mi. Ló bá gbà yẹn láṣọ mú. Ìyẹn bá ní owó wo? Owó tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ṣe ń fún mi náà létí mò ń tẹ fóònù, mo ti transfer ẹ̀ sí alájọ tí mo ti jẹ àjọ láti ìparí oṣù lẹ́yìn kí n ti fowó ránṣẹ́, ṣùgbọ́n bó ṣe wọlé náà mo ṣe ní kí n yá fún un, torí òní ní ọjọ́ kẹta oṣù tuntun, èmi ti náwó. Ẹnì kejì tó gba 150,000 lọ́ọ́ Mrs Oseni náà bá ní owó kíni? Ìgbà wo lẹ fún mi lówó? Ẹ̀rí pé ẹ fún mi lówó dà? Ṣebí cash ló kó fún yùn ₦150,000. Ìyẹn ẹni tó mú wọn dé ọ̀dọ̀ ẹni tí ó lu Mrs Oseni yìí o, ìyẹn ìyá Ẹ̀bùbẹ̀. Tí ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ ní Mrs Oseni fi bẹ arábìnrin tó mú wá láti Èkó, ìyẹn ló gba ₦50,000 tó lóun ti fi owó náà ránṣẹ́ sí alájọ wípé ẹ dákun, ẹ ṣáà tiẹ̀ mú mi dédé ọkọ̀, ẹ mú mi dédé ọkọ̀, ńbo ni màá ti wọ ọkọ̀ padà sílùú Èkó? Bẹ́ẹ̀ ní ń sunkún bàlàbọ̀lù, gbogbo orí rẹ̀ ló ti dàrú. Èékánná pàápàá tí ìyá arábìnrin ti bí tí wọ́n tí ìyá Ẹ̀bùbẹ̀ mú lọ bá, èékánná ti bà gbogbo ẹ̀kẹ́ rẹ̀ jẹ́. Nígbà tí Mrs Oseni dédé ọkọ̀, àwọn tí mo ń sọ ẹra gúgúrú o, ẹra omi o, ló bá pe ìkànnì wọn pé ẹ dákun, àwọn tí mo ń ta paracetamol nínú odò ọ̀pùdà. Wọ́n bá wá arábìnrin kan wá, ó ra paracetamol, ó ra omi, ó lò nínú ọkọ̀. Arábìnrin tí wọ́n jìjọ wá sọ fún un wípé òun ò lè bá wọ ọkọ̀ kan náà, kó má fóun lówó ọkọ̀ nìyí, bá lọ wọ ọkọ̀ míì. Mrs Oseni nìkan ló wà nínú ọkọ̀, lẹ́rù wá ń bà á wípé ọ̀nà tóun ò mọ̀, ibi tóun ò wá rí. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run bó ṣe ń bọ̀ pé Ọlọ́run máa dáríjì mi o, dákunjọ́kọ̀ yóò délé láyọ̀ o, má jẹ́ ń pàdé àwọn tí ń gbé nípa o. Tẹkún tàdúrà, ẹkún àsunsínú ni Mrs Oseni sọ títí títí tóorun fi gbé e lọ. Láàrin kan ń gbò máa lajú lọ sọ wípé ọjọ́ ta la wà yìí, ah, ó lọ lọ́ọ́ ṣeun àti délùú Èkó. Ń gbò máa bọ́lẹ̀ gẹ́lẹ́, ilé ìwòsàn ló lọ. Ilẹ̀ tí ń ṣú, àárọ̀ ọjọ́ náà ló jí lọ, àárọ̀ kùtù ló ti jí kúrò nílé, aago bíi 7 tí ń lọ lù. Ń gbò dọ́dọ̀ ọkọ rẹ̀, ìṣesí rẹ̀ yàtọ̀. Inú ń bí i lẹ́gbẹ̀ẹ́ kan, àánú ara rẹ̀ sì ń ṣe é pẹ̀lú. Ó sà kí ọkọ rẹ̀, ó sọ wípé nínú ọkọ̀ tí òun wọ̀ ni àwọn méjì kan ti ń jà, àárín wọn sì lòun jókòó sí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní fa òun rèé tóun gbìyànjú àti làjà tó sì fi èékánná ya òun lójú. Àánú Mrs Oseni sí ọkọ rẹ̀ díẹ̀, ó ní è pẹ̀lẹ́. Lẹ́yìn náà kò sọ nǹkan kan mọ́. Kò pẹ́ lẹ́yìn náà, Mrs Oseni ní jẹ́ máa lọ́ọ́lé, tó bá di ọ̀la a ó gbóúnjẹ wá. Báyìí ló ṣe lọ. Nígbà tí Mrs Oseni délé, kò lè sọ ohun tójú rẹ̀ rí fún àbúrò rẹ̀, bẹ́ẹ̀ ni ń ronú, oúnjẹ rẹ̀ kò lè jẹ. Ẹ jẹ́ kí a sáré lọ ọgbà ọlọ́pàá níbi tí àwọn ọlọ́pàá ti ń fi ọ̀rọ̀ wá arábìnrin Olúwakẹ́mi tó gbé Adéwálé lọ fún ọ̀rẹ́ rẹ̀ nílùú Ondo. Bàbá Olúwakẹ́mi ti dé ọgbà ọlọ́pàá.
Bàbá náà ń gbọ̀n jìnnìjìnnì nígbà tó gbọ́ gbogbo ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá sọ àti èyí tí àbúrò Olúwakẹ́mi gangan sọ. Ẹnu ya bàbá náà, ó ní àwọn ọmọ mi ò ń ṣe jàgídíjàgan. Ah, ìfẹ́ ọ̀rẹ́ ló mú ìwọ ọmọ Olúwakẹ́mi tó o sì kómi sí wàhálà báyìí. Àwọn ọlọ́pàá sọ fún bàbá náà wípé Oǹdó yá o, ẹ̀yin sì lẹ máa san gbogbo owó tí a ó fi ra epo dé ibi tí à ń lọ. Olúwakẹ́mi àti bàbá rẹ̀ ní kò burú. Hey! Báyìí ni wọ́n ṣe gbéra Oǹdó o. Talẹ́talẹ́ ni wọ́n fi gbéra Oǹdó. Àwọn ọlọ́pàá mẹ́rin, Olúwakẹ́mi fúnra rẹ̀, bàbá rẹ̀ àti àbúrò rẹ̀ ni wọ́n bọ́ sọ́nà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n dé ìlú Oǹdó? Gbàgán, ẹ tẹ̀síwájú sí episode Ó ń gbóná fẹ́lẹ́ fẹ́lẹ́.
14 iyì. Àníṣe ẹ ó gbọ́ wìrìwìrì. Ẹ dákun, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn ìtàn wa, ẹ bá wa share. Bó tiẹ̀ jẹ́ ibì kan, ọ̀dọ̀ ẹnìkan, platform kan, ẹ bá wa share síbẹ̀ láti fi wọ̀n wá pé ẹ nífẹ̀ẹ́ àwọn ìtàn wa, ẹ ń gbádùn àwọn ìtàn wa. Orí á lè máa wú àwa náà tá a bá ń rí share rẹpẹtẹ, tá à ń rí comment rẹpẹtẹ, tá à ń rí like rẹpẹtẹ. Ẹ ṣé o, ọ̀rọ̀ yìí ò ní dojúrú.